Flex on the mix.
Olúwatóyìn Àṣàbí Ṣógunró, Yèyé of London, today it's all about you. Every 4th of December lọ́jọ́ tán bí ẹ sáyé. Happy birthday to you, Yèyé, ẹ máa pẹ́ láyé.
Olúwatóyìn Àṣàbí Ṣógunró.
Ṣógunró.
Yèyé of London, today it's all about Every 4th of December lọ́jọ́ tán bí ẹ sáyé.
Happy birthday to you.
Happy birthday to you, yèyé, ẹ máa pẹ́ láyé.
Olúwatóyìn Àṣàbí Ṣógunró. Olúwatóyìn Àṣàbí Ṣógunró. Yèyé of London, today it's all about you. Every 4th of December lọ́jọ́ tán bí ẹ sáyé. Happy birthday to you. Happy birthday to you. Yèyé, ẹ máa pẹ́ láyé.
Olúwatóyìn Àṣàbí Ṣógunró.
Ṣógunró.
Today it's all about Every 4th of December lọ́jọ́ tán bí ẹ
Happy birthday to you. Lọ́jọ́ tán bí ẹ sáyé.
Yèyé, ẹ máa pẹ́ láyé.
Which of the favour of your Lord.
Alájà wa Ṣẹ̀kínà Olúwatóyìn, tó bá láwọn ń jókòó, àwọn ń dúpẹ́ nítorí wọn fẹ́ràn ni. Dábàá ní ká máa kà á yé èèyàn tó ti kú níjọ́ wọ́n ti bí yín, wọ́n ti lé millions. Kódà lọ́jọ́ tó ilẹ̀ di 50 yìí, orí 50 náà lẹ́lòmíì kúlé, ẹlòmíì wo 50 lọ́ọ̀kan báyìí ńlọkù. Kódà àjọ tí wọ́n bí yín gẹ, ẹlòmíì ọ̀gbà súná tó fi lọ. Ló fi jẹ́ wípé gbogbo àwọn ọmọ tó bá jẹ́ pé wá dùn sí ọmọ rẹ̀, ojú egbò kan ní tí òṣogùn tí ẹ̀ lè fi sí. Àwọn Fúlàní bẹ́ẹ̀ lọ. Alájà wa Ṣẹ̀kínà, ọpẹ́ 50 lẹ́ ń ṣe yìí. Gbogbo ẹkún tẹ́ ti sun kó tó dè ní ọlọ́mọdé sùúrù ẹ̀ mọ́. Gbogbo ẹni tẹ́ ẹrin kó tó dò ní Ọlọ́run o, wọ́n bá ṣàlékún ẹ̀rù náà fún yín. Gbogbo ayọ̀ tọ́lọ̀ ti kó sínú ayé yín kó tó dò ní afọláàánú bèrè rẹ̀ àbíkọ́ tẹ́ di 50 yìí, ọlọ́mọdé òtún kàmẹ́ lọ. Àánú Ọlọ́run tọ́lọ̀ ti ní kọ́ máa bá yín bọ̀ látọ̀dọ̀ Ọlọ́run láti inú ìyá yín. Tọ́lá àwọn oríire kan bẹ́ẹ̀ tó yẹ pé kìí ṣe oríire ayé, kìí ṣe gbà téèyàn délé ayé ni wọ́n tẹ̀ wọ́n tọ̀ sẹ̀ ń ṣe oríire yẹn. Irú àwọn oríire bẹ́ẹ̀ wọ́n máa gbà mọ́ yẹn lọ́wọ́ lórí ayé. Àwọn èèyàn ni ó fún yẹn, àwọn èèyàn náà ni ó sì gbà. Àwọn ọlá kan bẹ́ẹ̀ tó ṣe pé káláwọn èèyàn lọ́ba fi yẹn síbẹ̀, wọ́n fi dà yẹn láàmú. Àmì ìtọ́lọ̀ máa mú fún yẹn látọ̀run, àyọ̀ lágbára pọ̀ o. Ẹni tó bá fẹ́ gba nǹkan ọba lọ, tí ọba sì bá lọ yóò dìdàkudà. Oríire tẹ́ ń ṣe yìí, oríire àtinú ìyá ni. Ànábì ló jẹ́ àmọ̀ bẹ́ẹ̀. Àwọn èèyàn náà lákọ̀ ṣàdúrà fún ká tó ṣàdúrà fẹ́ yìí. Àwọn èèyàn ni wọ́n ṣiṣẹ́ rere, àwọn èèyàn ni wọ́n wúwa rere, àwọn èèyàn ni wọ́n lọ́jọ́ òní ẹ̀yìn kọ́lẹ́ ní. Àwọn tó bí yín lónìí o. Gbogbo ẹni tẹ́ ẹ bá rí tí wọ́n ń pẹ̀gàn rẹ̀, bọ́rọ̀ yín ṣe rí náà ni ojú wọn máa pẹ̀gàn rẹ̀. Ẹ̀yin náà ti wà nú ẹni tí wọ́n ń pẹ̀gẹ́ ẹ, wà nú ẹni tí wọ́n máa yín mú sí pé kí ló ṣe àlálíkùá Ọlọ́run fún nírú tẹ́ ẹ ṣe ṣe. Wàkúlù sinimá tí náà sì máa sódò.
في الناس محسود فكل ذي نعمة في الناس محسود.
Wàkúlù sinimá tí náà sì. Lẹ́gbẹ́ adúpẹ́ fọ́ba ìláyé.
إلهي.
Ẹ tẹ́wọ́ báyìí. Ẹni mo dúpẹ́ fọ́ba ìláyé
إلهي.
tó fún mi lọ́jọ́ òní rí.
Ní o.
Ajá Ṣẹ̀kínà, tẹ bá bẹ̀bẹ̀ tọ́ lọ́la ò bá gbà ó, ta ló lè kọ́ Ọlọ́run lẹ́jọ́?
Ta ló lè kọ́ Ọlọ́run lẹ́jọ́?
Adúpẹ́ fọ́ba yìí lórí Ajá Ṣẹ̀kínà ó fún wa lọ́jọ́ òní rí.
Adúpẹ́ fọ́ba ìláyé tó fún wa lọ́jọ́ èní rí. Tá a bá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà, ta ló lè kọ́ Ọlọ́run lẹ́jọ́?
Tọ́lọ́lá ò bá gbà, ta ló lè kọ́ Ọlọ́run lẹ́jọ́? Sógunró dúpẹ́ fọ́ba ìláyé o.
Tó fún wa lọ́jọ́ èní rí.
Ajá Bàṣírá abáyé dúpẹ́ fọ́ba ìláyé tó fẹ́ yìí lọ́jọ́ òní rí.
Tá a bá bẹ̀bẹ̀ lọ́jọ́ èní rí, tọ́lọ́lá ò bá gbà, ta ló lè kọ́ Ọlọ́run lẹ́jọ́?
Tẹ́ bá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà, ta ló lè bọ́ Ọlọ́run lẹ́jọ́?
Àdúpẹ́ fọ́ba ìláyé tó fún wa lọ́jọ́ èní rí.
Ẹ̀fọ́ báyìí lórí fámìlì yín pátápátá abáyé dúpẹ́. Ó fún yín lọ́jọ́ náà, kò fún yín lábọ̀.
Tá a bá bẹ̀bẹ̀ tọ́lọ́lá ò bá gbà, ta ló lè kọ́ Ọlọ́run lẹ́jọ́?
Ètò àtúwá wò wájú yìí, ọlọ́mọdé àsùnkún lórí ẹ̀. Ta ló lè pọ́ Ọlọ́run lẹ́jọ́?
Lọ́run lẹ́jọ́ o, ta ló lè kọ́ Ọlọ́run lẹ́jọ́?
Ta ló lè pọ́ Ọlọ́run lẹ́jọ́? Ta ló lè pọ́ Ọlọ́run lẹ́jọ́?
Lọ́run lẹ́jọ́, ta ló lè kọ́ Ọlọ́run lẹ́jọ́?
Ta ló. Ọlọ́run lé mi, ọlọ́ ẹ̀mọ́ mi ni èmi ni fàálù ni máa ń yòrò ibù. Gbogbo tí ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run mi mo ní ó máa ṣẹlẹ̀.
Agbára ẹnì kọ̀ọ̀kan.
Àmín, àmín.
Látòní lọ ẹ̀ tó sunkún mọ́.
Àmín, àmín.
Látòní lọ ọ̀tọ̀ òní rẹ̀ nìyí.
Àmín.
Látòní lọ ẹ̀ ní dààmú mọ́. Ọlá yahuwa yamanláhuwa ìláhuwa.
Àmín. Ya man la huwa illa huwa, ya man la ilaha illa huwa.
Ǹjẹ́ èyí ní iṣẹ́ Olúwa?
Allah.
Èyí ní iṣẹ́ Olúwa. Iṣẹ́ Olúwa tó yàtọ̀ sí tèèyàn.
Allah.
Èyí ní lára Ṣẹ̀kínà.
Èyí ní iṣẹ́ Olúwa.
Èyí ní iṣẹ́ Olúwa.
Èyí ní iṣẹ́ Allah.
Wàláyì èyí ní iṣẹ́ Olúwa.
Allah.
Iṣẹ́ Olúwa tó yàtọ̀ sí tèèyàn.
Tó yàtọ̀ sí tèèyàn, èyí ní iṣẹ́ Olúwa.
Èyí ní iṣẹ́ Olúwa.
Allah.
Ẹ wá wo iṣẹ́ Olúwa.
Allah.
Ẹ wá wo iṣẹ́ Olúwa. Allah, iṣẹ́ Olúwa tó yàtọ̀ sí tèèyàn.
Ẹ wá wo iṣẹ́ Olúwa.
My name is Elegant Baby. For short, I'm Toyin. I'm wishing my dearest and loving, most adorable and gorgeous Oloruntoyin Sekinat Omo Sogunro Onitire happy birthday. Not only birthday, but Jubilee, Golden Jubilee. I wish her all the best in life for everything that God has blessed her with. I wish her more prosperous, many, many happy returns. I pray that Almighty God will continue to elevate her, will continue to bless her. She will be a good role model to many generations to come, and the road shall rise to meet up with her needs in the mighty name of Jesus. She's a wonderful lady. She's somebody that wants my heart. She's true to the core. She's who she is. There is no any description than to say she's just simple and classy. She's a wonderful lady. She has a heart of gold. I'm wishing her all the best today. I'm wishing her many happy returns. I'm a friend. I'm a very special friend because we share the same name and we've been friends for over 30 years. That is 3 decades. Wow, I can't believe it. She's been a wonderful, she's very supportive, she's very loving. She's people's people, if you know what I mean. And that's one of the reasons why we are always there for her. So today, I'm wishing you all the joy, all happiness, all the best in everything that you lay your hands on. And may you reward greatly from what God has blessed you with in the mighty name of Jesus. When you turn 100, I'll be here to celebrate with you in Jesus' mighty name. None of us will be lost. None of us will be missing. And from everybody that comes to support her today, I say thank you. God bless you all. Have a nice day.
My name is Joke Sogunro Umar. I am Yeye's senior sister. I came all the way from Lagos to celebrate with her. Yeye is a wonderful person. Apart from her being my sister, she's a loving girl, a kind-hearted human being, somebody you can rely on. Yeye is a very dependable person. Yeye is articulate, like she called herself. Yeye, growing up as a child, let me say what I remember mostly about Yeye. Yeye will stand and defeat what she believes is right. Yeye never supports any wrongdoing. Yeye will tell you to your face, Auntie Joke, you're wrong. And that's my sister for you. Yeye is hardworking. She believes in hard working. She believes in herself. Yeye is, what do I say about this, my sister? This little girl of yesterday, I look at her, sometimes I try, I take my sisters, I look at them, all of them, all my sisters, my sisters are all girls. I look, my junior ones are all girls, that's what I mean. I look at them like they are very, very young to me, but they're not really young to me. But the thing is, that sisterly thing is in me that I always want to put them through, tell them what is wrong, what is right, that don't do this, don't do that. But Yeye can challenge you and tell you, Auntie Joke, I'm saying that again, that you are wrong. So, but Yeye is somebody that can do anything for you. I mean anything. Yeye can give, if it's possible for her to give out her eyes, Yeye will give it to you. So I wish this lovely girl a happy birthday.
Long life, good health, mercy, favor from the Lord, and above all, prosperity. And I want to use this opportunity to thank everybody that has stood by Yeye, because I know, even in her own mind, in a quiet moment, Yeye will not believe this is happening to her. Because I said the way people go around, oh, she has not given me asoebi, she didn't invite me, she didn't do this, she didn't do that. But they don't really even know that Yeye does not even have the asoebi, or Yeye is not preparing for what she's getting. I know it's all about love, that everybody loves her. That's why all this is happening. I want to say a big thank you to everybody for coming, all your gifts, your prayers, your presence, and my sisters at home back in Nigeria. I want to tell Aramide, you're a wonderful person. Thank you very much for Yeye. I want to tell Tonia, I want to tell Bola that you're all very, very beautiful and kind-hearted sisters. I wish everybody long life and prosperity. Thank you very much and God bless you. Bye.
Hi, everybody. My name is Folakemi Azan. I'm Yeye's other sister from another mother. Oluwatoyin Sekinat Ashabi Sogunro. I wish you happy Golden Jubilee. Welcome to the Golden Club. I wish you the best things life can offer. Toyin is a wonderful, wonderful, wonderful sister. We all call her the YEYE of London. There's a reason for people calling her that. Toyin is such a, I don't even know what to say. She's so kind, generous, accommodating. Toyin has friends all over London and Nigeria. Toyin, from the bottom of my heart, I wish you the best things in life. I love you. May God continue to bless your life. Bless you. Grant you all your heart desires. Your children shall be called blessed. Ọlọ́run á dùn ẹ́ nínú, Tóyìn. Ọlọ́run á gbàdúrà ẹ. Gbogbo ibi tó fojú sí, tó fọkàn sí, Ọlọ́run á bá ẹ ṣámi sí. Nǹkan tó fẹ́ tó ń bọ́ Ọlọ́run sọ, Ọlọ́run á ṣe fún ẹ. Èyí tó fẹ́, Ọlọ́run á yọ kúrò ní ọ̀rọ̀ ẹ. Tóyìn, I love you. You are my junior sister. Though we fight like cat and dogs, but you know I love you. Love you, sweetie. Mwah, mwah, mwah.
Hello, my name is Adesewa Adeniyi. I'm here to celebrate 50th with my dearest sister, Toyin Sogunro. Toyin happens to be my very, very good sister. We've knew each other for a long time, almost about 30 years. And Toyin happens to be a very, very humble, beautiful. He has very good heart. And Toyin known as Yeye of London. She has been a good girl. God has blessed her. God has given her everything. She's very generous. She's a very good woman. She loves everybody. And I'm taking this opportunity to say happy birthday to you, my dearest Toyin. May the Lord Almighty be with you, grant you wisdom, give you blessing. Everything you touch shall come to blessing. May today and Saturday be more joyous for you and everybody that's coming to celebrate with you. May the Lord Almighty be with us. Happy birthday, my dearest Yeye, and God bless you.
It's not my fault. Mo fẹ́ dá kókó sí, mo fẹ́ dá kókó sí. Tí bá ṣe tán máa fi ṣàkóló sí. Mo fẹ́ máa dé bẹ́ẹ̀ láàárọ̀ kùtù. Ó yá pamọ́. Ìdíra bàtà, àǹtí àlàbà, tó dàbí àlàpà, máa fi jó gàlàlà. Ìdíra bàtà, àǹtí àlàbà, tó dàbí àlàpà, máa fi jó gàlàlà.
Orí mi. Ṣẹ́sọ́ orí mi.
Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣé wẹ́gbẹ̀. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣé wẹ́gbẹ̀. iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7, iPhone 8. Aboki where the naira? They want change am for my dollar. 10 million for my motor. Owó tó kó dàbí ṣọmọdún. Àwọn àbókí wọ́n ti ẹ̀dá, wọ́n ti mọ sórí mi, wọ́n kí wo tẹ́lẹ̀ mi, ẹ kí n ká pépà mi. Asaba bí for Ìkẹyìn, they go tell you how I dey get down. Log in Instagram, na my story full for town. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣé wẹ́gbẹ̀. Ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, ó yẹ fún wọn lẹ́gbẹ̀gbẹ̀, fún wọn jẹ́ bí ṣé wẹ́gbẹ̀. iPhone 1, iPhone 2, iPhone 3, iPhone 4, iPhone 5, iPhone 6, iPhone 7, iPhone 8. Aboki where the naira? They want change am for my dollar. 10 million for my motor. Owó tó kó dàbí ṣọmọdún. Àwọn àbókí wọ́n ti ẹ̀dá, wọ́n ti mọ sórí mi, wọ́n kí wo tẹ́lẹ̀ Kì í ṣàtìló, omi ló pọ̀ ọmọ bẹ́ẹ̀ kì í ṣàtìló. Wáyà kì í ṣàtìló. Mọ́mí ọ̀lẹ̀ kì í ṣàtìló. Ó lè jẹ́ kán máa múra lè kì í ṣàtìló. Àwọn tèmi ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́, wọ́n ṣáṣẹ́ lọ́gùn kojú. Àwọn tèmi ṣáṣẹ́ o, wọ́n ṣáṣẹ́ láyé fojú kan. Ọ̀lẹ́sùn ọ̀lẹ́sùn kò mọ gúdù, ọ̀lẹ́sùn ọ̀lẹ́ọ̀run, ọ̀lẹ́sùn ọ̀lẹ́kàkú. Money no dey fall from heaven, ṣé you know? But go come down from heaven. Better me, I wanna be on top, I wanna be. Money ó lè jẹ́ kán máa múra lè
Ẹ máa bá mi organize ẹ̀ kó ya fọ́tò ẹ̀ sí, kó tètè ya fọ́tò ẹ̀.
Dem say the boy don dey pop. They don't forget the time when me and my guys no get shoes, we dey only wear dollar. Ọlọ́run jáde kò gẹ́rẹ́, bàbí láì tá òfìkì. Ẹni tó bá lọ kúrò wá kò ní kú kò ní rú ṣùgbọ́n á sì kí. Wà bómi fún mu kò lè mú, wà bó jẹ kú jẹ kò lè jẹ. Àwọn tó fẹ́ dá tèèyàn rú, tó fẹ́ bá tèèyàn jẹ, báwo lẹ ṣe jẹ́? Mi ò, mi ò, mi ò, orí já mi ò, mi ò, mi ò, wọ́n fẹ́ kó bọ́lá mi ò, mi ò, mi ò, má má jẹ́ kọjá mi ò, mi ò, mi ò. Àlọ́ sẹ̀ máa ní mọ́tò, ṣẹ́gun ṣó máa ṣẹ́gun ọ̀tá, wàá ṣàkóló dé kọjá, bàbá lè máa rà. Àlọ́ sẹ̀ máa ní mọ́tò, ṣẹ́gun ṣó máa ṣẹ́gun ọ̀tá, wàá ṣàkóló dé kọjá. Agogo ló kọ́ rọra ṣe rárá, ọmọ èmi rọra máa ṣe. Kọ́nà mú bá pọ̀ jù lára ẹni, àlọ́mọ àgbà ní. Rọra ṣe, rọra ṣe, rárá, ọmọ èmi rọra máa ṣe. Báyìí sáré mú ní sáré sáré kúrò bàbá dára. Èmi o, èmi à, èmi kàkà fún mi Chelsea ẹ̀ dìde. Èmi o, ẹ̀ dìde, Liverpool ẹ̀ dìde.
One more. Sorry, sir. Sorry, sir. Yeah. Another one. Yeah, this way for me, please. One second, one second. Ready? Yeah. Wait, wait. No. No, tí ìyá náà tí ìyá yẹn. Kò wo bí kó kàn gé kéèké bó ṣe wù ú. The next set of people for me, please. Ready? Hello? Go behind that. Don't stay. No. Stay there. Stay. Other people, other people. Ẹ máa bá wa pè wọ́n wá, ẹ máa bá wa pè wọ́n wá. Irọ́, ẹ máa lọ pè wọ́n wá.
One more for me, please.
It's my birthday, it's my birthday, I must spend my money. It's my birthday, it's my birthday, I must spend my money.
Come back for me, please. Hello, drop your phone. Hello, drop your phone. One more for me, please.
It's my birthday, I must spend my money. It's my birthday, it's my birthday, I must spend my money.
The three of you, where is it?
It's my birthday, it's my birthday, I must live my fantasy.
They will. Where you are there,
It's my birthday, it's my birthday, I'ma live my fantasy. I'ma turn up, we can turn up, we can take it higher. We can burn up, we can burn up, set this place on fire.
Sorry, one second.
Ooh, it's hot, ooh, it's hot, damn, it's hot, ooh, baby.
Hello.
We won't stop, we gon' go crazy.
I can't see your face. One more for me.
We gon' get down like you know what's up.
Do one more. Ready?
My Yeye loves you so much. This is Yeye Oge, Yeye of London. Oluwatoyin Sekina Sogunro at 50. It is not an easy task. She's got a surprise from a dear friend. Folashade. Hello. Yeah, she's got a surprise from a sister, a dear friend, and a sister. Can we jam our hands together for her, please? Thank you, thank you. Yeah, this is a beautiful surprise from a friend.
Sideways, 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 sideways.
For he is a jolly good fellow. For he is a jolly good fellow. For she is a jolly good fellow. And so say all of us.
We know the key to unity of all people is in the dream that you have somewhere in the world. That unity all people.
You know fine, but you mama like I. Sure you want come collect my money. You want to dance, you want to shake, oh. Bless you, bless you, chop the rice and banana. I go do my best to chop the do and banana. But you don't start to shine your love. Slim body, I love my life, I love my life, I love my life. You know that I'm a big man. Keep hunger down Jackie Chan. My money come in the big boss. Number one in your area. Sule, Sule, play with me. Go, go, go,
Temidayo, Temidayo, ayọ̀ ìgbàlà ni mo fẹ́. Temidayo International, iléeṣẹ́ fọ́tò àti fídíò tó tó gbangba sùn lọ́yẹ́ ni. Ṣẹ́kù ti mọ̀ pé ẹni tọ́lọ́wọ́n bá mi pè lóyàn ló ṣe lógo. Ọlọ́wọ́n bá mi ló fi ṣe fọ́tò àti fídíò ló fi rán Temidayo, òun ló ṣe dé wọn ládé ẹ̀yà adé yìí. Temidayo International, àbínibí yàtọ̀ sábílítì. Ẹ jọ̀ọ́, ká ya fọ́tò kó mọ́lẹ̀ rekete àbí fídíò kó kúrò ní tòní bàlùbàlù. Iléeṣẹ́ Temidayo International òun la gbádé fún. Mo sì mọ̀ pé adé orí òkè òjò tẹ̀yẹkẹyẹ. Temidayo International, wọ́n ti gbìrẹ̀gẹ̀jigẹ̀, wọ́n ti jáwé olúborí fún gbogbo ayẹyẹ tí ẹ bá fẹ́ ṣe. Temidayo International, àwọn ní kẹ́ ẹ mọ̀ pé ẹ jọ̀ọ́ tà sọdùn kọ́, wọ́n tó gbangba sùn lọ́yẹ ni. Nọ́mbà wọn nìyí: 07956342301 tàbí 07432619435. Temidayo International, àwòrán la ó mọ̀ yà, àní ya wèrè.